Mo sọ̀rọ̀ kan nínú wáàsí tá a ṣe kọjá, mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán, èmi ò dá mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé ó lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́rì bá wà, evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí ìtọ́ lọ́n, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi gan ò lè travel, bẹ̀ẹ̀ mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lọ ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àké sí gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sẹ́lẹ̀ tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé lọ́lọ́run pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ yá, ẹ dákun, ẹ bá ń dáwọ́ yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ó bá dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ̀. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ̀ mi ètè nígbà wọ́n bà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú báwọn nǹkan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kíní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà, bẹ́ẹ̀ tí bá mi tún orúkọ mi ṣe padà. Béèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o. Ẹ wo àti ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today, ẹnìkan sì dìde kó dẹ̀ ló wọ́n ti orúkọ yẹn wó lẹ́ni tí àwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ́. Ìyẹn ti kọjá, èmi ò bínú bẹ́ẹ̀ ká tó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fún mi náà láti withdraw case. Bíjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọmọ ìyanu ẹ̀sìn, òǹkàlùkù ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Ìyẹn kàn mọ ìwà òǹkàlùkù ni pé ah, bó ṣe yẹ ń bá lágbájá nìní, bó ṣe yẹ ń bá lágbájá nìní, bó ṣe yẹ ń gbèjà lágbájá tó nì. Adúniya madrasatun wa zamanu wa ustadwa. Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn inú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́ ọ̀yàn pé ò tí ì gbọ́n tó bí wọ́n ṣe ń sayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí, pápá bàbá mi Hamidu Ajíbádé tí mo ní respect fún, ó surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn ó surrender fún yín, kódà ó fi dórí aṣíwájú wa yẹn, chairman PDP, mo surrender fún yín. Mi ò alẹ́ alájẹ ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín bẹ̀tẹ̀. Dákun, sẹ́rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ yọ lórí ìwé ìròyìn yọ lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. But àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan bó ṣe kà á tí ń bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ní tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn gan, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíì ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́ mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pèsè bí bàbá rẹ̀ yẹn sọ báyìí pa rẹ̀. Tẹ́nìkan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí ní gbogbo ayé yìí tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bòun lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà dìtà mi pé ń fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó dẹ̀ owó tó dúró fún, bá mi dá a padà. Alhamdulilayi, àjọ ọdún yìí tá a lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí àjọ ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Àjọ ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn àjì bẹ́ẹ̀ yẹn kẹ́yìn, bóyá gbà tí mo wà ní active hajj, tí yóò ṣe pé mo ń wọlé, mo ń sáré jáde torí pé òkúkú kẹfìlì tí mi ò tí busy ní aláti. Mo ti gbádùn hajj bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tọ́ lọ ní ń fàdúrà ránṣẹ́, ń bẹnu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year, wallahi, ń bẹnu ẹni ó súnmọ́ mi tí ò kí mi dòní, tí ò kí mi dòní pé irú kí lè lọ fà wọ́n ṣe. Àmọ́ àgbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó o bá ti ṣàtúnṣe hàn, ọmọ ìyá àjọ níwájú ẹ̀sìn, èèyàn kan wà kí ẹ̀fún èèyàn ní kọjá yìí ẹni èèyàn ọmọ level níbi mo bá yé dé. Gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì, ó tó gẹ́. Àwọn bá bú bàbá kan, kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá nú ẹ̀sìn tí a bá ká àwọn náà, bàbá làwa náà wà o. Bàbá tiẹ̀ tí di bàbá àgbà, àwọn náà ń bẹ náà tí wọ́n mọ̀ pé lásìwájú ẹ̀sìn inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí a bá fa sọ ara rẹ̀ ya, kó pa àwọn ọmọ ẹ̀, torí jọ́dá ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kí ní ìyá àríyín mọ́, ó ká gbogbo orí sápamọ́ ni. Àwa náà láti gbórí tiwa náà pamọ́, torí pa náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà ní ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yìí pé ìjà wo náà wọ́n ń jà láti jọ kí ni wọ́n ń bá ìjà tí wọ́n kọ́ yẹn ń gbé ládùúrú fìtínà tá a ṣe nítorí ọ̀rọ̀ yìí. Bàbá tó àwa ti yọ̀ọ̀dá yẹn, bọ́ bá dijọ́ míì tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú. Èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láìka àti dárúkọ wọn nítorí ìdí, torí káwọn tó máa kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tún orúkọ mi ṣe padà. Gbogbo tó fi pè mí lórúkọ bú àti ń ṣe gbẹ́rẹ́ àti ó ń fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, Lọ ṣe retraction one after another. Mo parọ́ mọ́ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ó keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwọn ajá tá a fẹ́ kú bẹ́ẹ̀, táwọn pé tí ó padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹni fẹ́ ra lé, ẹ̀bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, acres of land, plot of land, ẹ bá wa dòwò pọ̀. Àwọn náà dẹ́ ń sàdéhùn pé àníjà yín kulẹ̀. Ájì 2026, ẹ sanwó sọ́dọ̀ wa. Àwọn èèyàn ti ń sanwó umura December, àwọn èèyàn ti ń sanwó. Àjọ lọ sí December ní pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà, umura ti Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Ọlọ́run ó gba ájì wa, yóò gba. Mo sọ̀rọ̀ kan nínú wáàsí tá a ṣe kọjá. Mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo forí jì wọ́n, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán, èmi ò dá mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé ó lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́ẹ̀rí bá wà, tẹ́ evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí ìtọ́ lọ́n, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi kan ò lè travel, bẹ́ẹ̀ mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí, nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lọ ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àké sí gbẹ́rẹ́. Tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó tètè withdraw rẹ̀. Tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sẹ́lẹ̀ tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé lọ́lọ́run pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ yá, ẹ dákun, ẹ bá ń dáwọ́ yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ọba dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́ mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ̀. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà púpọ̀ mọ̀pọ̀ mi ètè nígbà wọ́n fà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tó wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú. Báwọn kan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ sí ìwé ìròyìn, ó lọ sí kinní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà, bẹ́ẹ̀ tí bá mi tún orúkọ mi ṣe padà. Bí èèyàn bá lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kẹ́yàn tó lórúkọ láyé o. Ẹ wo àti ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today. Ẹnìkan sì dìde kó dẹ̀ ló wọ́n ti orúkọ yẹn wó lẹ́ni tí àwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ́. Ìyẹn ti kọjá, èmi ò bínú. Bẹ́ẹ̀ ká tó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fún mi náà láti withdraw case. Bíjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọmọ ìyanu ẹ̀sìn òǹkàlùkù ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Ìyẹn kàn mọ ìwà òǹkàlùkù ni pé ah, bó ṣe yẹ ń bá lágbájá nìní, bó ṣe yẹ ń bá lágbájá nìní, bó ṣe yẹ ń gbèjà lágbájá tó nì. Adúniya madrasatun wa zamanu wa ustad wa. Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn nú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́ ọ̀yàn pé ò tí ì gbọ́n tó bí wọ́n ṣe ń sayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí, pàápàá bàbá mi Hamidu Ajíbádé tí mo ní respect fún, ó surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn ó surrender fún yín, kódà ó fi dórí aṣíwájú wa yẹn, chairman PDP, mo surrender fún yín. Mi ò àwọn alájọ ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín. Bẹ̀tẹ̀ dákun, sẹ́rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ yọ lórí ìwé ìròyìn, yọ lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. But àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan bó ṣe kà á tí ń bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ní tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn gan, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíì ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́ mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pèsè bí bàbá rẹ̀ ní sọ báyìí pa rẹ̀. Tẹ́nìkan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí, ní gbogbo ayé yìí, tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bòun lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà dìtà mi pé fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó dẹ̀ owó tó dúró fún, bá mi dá padà. Alhamdulilayi, àjọ ọdún yìí tá a lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí àjọ ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Àjọ ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn àjì bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Bóyá gbà tí mo wà ní active hajj, tí o ṣe pé mo ń wọlé, mo ń sáré jáde nítorí pé òkúkú kẹfìlì tí mi ò tí busy ní aláti, mo ti gbádùn àjì bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tọ́ lọ ní ń fàdúrà ránṣẹ́. Ń bẹ́nu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year, wallahi, ń bẹ́nu ẹni ó súnmọ́ mi tí ò kí mi dòní, tí ò kí mi dòní pé irú kí lè lọ fà wọ́n ṣe. Àmọ́ àgbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó o bá ti ṣàtúnṣe hàn, Ọmọ ìyá àjọ ni wá nú ẹ̀sìn. Èèyàn kan wà kí ẹ̀fún yìí ò ní kọjá yìí ẹni èèyàn ọmọ level níbi mo bá yé dé. Gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì ó tó gẹ́. Àwọn bá bú bàbá kan kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá nú ẹ̀sìn tí a bá ká àwọn náà, bàbá làwa náà wà o. Bàbá tẹ̀ tí di bàbá àgbà, àwọn náà ń bẹ náà tí wọ́n mọ̀ pé lásìwájú ẹ̀sìn inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí wọ́n bá fa sọ ara rẹ̀ ya kó pa àwọn ọmọ ẹ̀, torí jọ́dá ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kí ní ìyá àríyín mọ́, ó ká gbogbo orí sápamọ́ ni. Àwa náà láti gbórí tiwa náà pamọ́, torí pa náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà ní ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yí pé ìjà wo náà wọ́n ń jà láti jọ kí ni wọ́n bá ìjà tí wọ́n kọ́ yẹn ń gbé ládùúrú fìtínà tá a ṣe nítorí ọ̀rọ̀ yìí bàbá tó àwa ti yọ̀ọ̀dá yẹn. Bọ́ bá dijọ́ míì tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú. Èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láìka àti dárúkọ wọn nítorí ìdí, torí káwọn tó máa kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tún orúkọ mi ṣe padà, gbogbo tó fi pè mí lórúkọ bú àti ó ń ṣe gbẹ́rẹ́ àti ó ń fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, lọ ṣe retraction one after another. Mo parọ́ mọ́ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ó keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwa ajá tá a fẹ́ kú bẹ́ẹ̀, táwọn mọ̀ pé ní tí wọ́n padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akéwùgbẹ̀rù wí tó Mo ní kí ẹ má ṣe kà Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Wí tó. Má ṣe kà. Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàfó Olúwa.
Ẹni fẹ́ ra lé, ẹ̀bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, acres of land, plot of land, ẹ bá wa dòwò pọ̀. Àwọn náà dẹ́ ń sàdéhùn pé àníjà yín kulẹ̀. Ájì 2026, ẹ sanwó sọ́dọ̀ wa. Àwọn èèyàn ti ń sanwó umura December, àwọn èèyàn ti ń sanwó. Àjọ lọ sí December ní pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà, umura ti Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Ọlọ́run ó gba ájì wa, yóò gba.